Wa lókè ọ̀run. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí mo tún rí gbà lónìí. A kí yín kú déédéé wòyí, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi pátápátá. Ilé-iṣẹ́ wa náà rèé o, iPraise Radio, èyí tó kalẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, ibẹ̀ náà la tún ti dé sétí gbọ̀nyín lónìí. Láàrin ara wa o náà lètò yìí, èyí tó máa ń dé sétí gbọ̀nyín ní gbogbo ọjọ́ Thursday báyìí ní déédéé aago 12 sáago 1:30 náà ni. Èmi ní tiyín ní tòótọ́, Olórí Esther Ṣubúọlá Oyèdìran. Èmi ni atọ́kùn wa lórí ètò yìí ní gbogbo ọjọ́ Thursday báyìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo sọ fún wa wípé ètò Láàrin Ara Wa, ìpàdé mọ̀lẹ́bí ni. Ìpàdé mọ̀lẹ́bí ni. Ṣé ẹ sì mọ̀ wípé láàrin mọ̀lẹ́bí, ohun tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ̀lẹ́bí, ìtùnbí ìnùbí ló máa ń bá dé. Ṣé ẹ sì mọ̀ wípé nígbà míì á rẹ́rìn síra wa, nígbà míì á pọ́njú síra wa. Ìtọ́jú rí bẹ́ẹ̀ ni wípé bí ọmọ ìyá méjì bá wọ yẹ̀wù, bí wọ́n bá rẹ́rìn jáde, á jẹ́ pé wọn ò bọ́ra wọn sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n bọ́mọ ìyá méjì bá ti wọ yẹ̀wù, tí kan fajúro, tí kan rẹ́rìn, àbí tí kan wò bí ẹni wípé tọ́ bó ṣe bá dé lónìí nìyẹn, á jẹ́ wípé ọ̀rọ̀ ti dé bí tí ọlọ́rọ̀ ti ń gbọ́. Nítorí náà, lórí ìpàdé mọ̀lẹ́bí tòní, mo kí wa káàbọ̀ sórí ètò wa o, ètò yín, ètò gbogbo wa, Láàrin Ara Wa, èyí tá a ti máa ń jíròrò àwọn oríṣiríṣi nǹkan tó ní í ṣe pẹ̀lú yín, pẹ̀lú mi. Àìmọye ìgbà ló jẹ́ wípé àtèmi àti yín, ọ̀rọ̀ máa ń ṣe bí ọ̀rọ̀, àní rẹ́ni bá sọ̀rọ̀, àní rẹ́ni à á ké sí, àní rẹ́ni à ń bá dámọ̀ràn. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ láàyè, mo sọ ọ́ lórí ètò yìí láàárọ̀ yìí wípé ní ìkóríta kò yé mi mọ́, ò ní kù wọ́ nìkan. Ní ìkóríta tí omijé ti ń bọ́ lójú ẹ̀ tó rénìyàn bá sọ, Ọlọ́run á dìde fún ẹ níbẹ̀. Nítorí náà ni mo ṣe ń kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí ní orúkọ gbogbo àwọn tí a jìjọ ń ṣe ètò yìí láàárọ̀ yìí. Mo kí wa wípé ẹ ṣeun, ẹ kú ojúmọ́. Ní gbogbo ibi tẹ́ ẹ lè ti máa gbọ́ mi lórílẹ̀‐èdè ayé pátápátá, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láti Australia, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láti America, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láti UK, ẹ̀yin ti South Africa, ti Asia, gbogbo yín pátápátá ò la kí lórí ètò láàárọ̀ yìí. Mo sì mọ̀ dájú wípé ẹ̀yin fúnra ara yín ti ń retí tí àtúnjọ gbéyẹ̀wò lórí ètò lónìí. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sórí ètò.
Alágbàwí mi, I will exalt you, Lord. You are the to me. There is no one like you, my King, my Lord, my God, my Savior. Kò sẹ́ni tó dàbí rẹ̀, ayérayé ìjìnlẹ̀ ìfẹ́. Ìwọ láyọ̀ ọkàn mi, ayọ̀ mi, alágbàwí mi. When I look all around me, I see what you mean to me. You mean so much love I care. You came to my life, you came to rescue my life. Oh, you Baba, Shola for me. When I look all around me, I see what you mean to me. You mean so much love I care. You came to my life, you came to rescue my life. Oh, Baba, Ṣọlá fún mi. Jésù ṣẹlẹ̀ kúrò. Messiah ṣẹlẹ̀ kúrò. Tó bá ṣe kúrò kó ń gbọ́dọ̀. Tó bá ṣe kúrò kó rábà. La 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 la.
Mo kí gbogbo yín kú déédéé wòyí lẹ́ẹ̀kan sí i fún ẹ̀yin tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ mọ̀ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Mo kí yín kú déédéé wòyí, mo sì kí yín káàbọ̀ sórí ètò Láàrin Ara Wa. Mo fẹ́ fi yé wa wípé ètò yìí, ètò yín, ètò wa ni. Ó máa ń kalẹ̀ sí orí agbágbé ẹ̀rọ alátagbà. High Praise Radio is an internet radio, is an e-radio. Ẹni tó bá ti ní ẹ̀rọ ìléwọ́ lọ́wọ́, ó ti dá mi lójú wípé ẹ ti lórí ọ̀fẹ́ àti gbọ́ wa nìyẹn. Ẹ̀yin ṣáà ti lọ sórí ìkànnì www.highpraiseradio.com, Bẹ́ẹ̀ bá ti log on síbẹ̀, ketekete báyìí lẹ́ẹ̀ máa gbọ́ wa lórí ẹ̀rọ rédíò wa. Àbí ẹ̀yin tó jẹ́ wípé ẹ fẹ́ máa mú tẹ fẹ́ máa fi ṣe ohun ìléwọ́ àmúrìn, ẹ lè download application wa láti Google Play Store. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ̀yin kan ṣáà download application wa ni. Bẹ́ẹ̀ bá ti download application wa, ǹtẹ́ ẹ bá ti fẹ́ pátápátá òun lẹ́ẹ̀ máa gbọ́. Gbogbo àwọn ètò wa lẹ́ẹ̀ máa gbọ́ ketekete. Ẹ̀yin tó bá wá jẹ́ wípé bóyá nípasẹ̀ ìdíwọ́ kan àbí míì, bóyá ẹ lórí ọ̀fẹ́ láti lè gbọ́ àwọn ètò wa, ẹ̀yin ẹ bá wa pàdé lórí ìkànnì YouTube wa, a pè ní High Praise Life. Bẹ́ẹ̀ bá ti pàdé wa lórí ìkànnì YouTube channel wa, gbogbo ètò wa pátápátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ àti gbọ́. Ṣùgbọ́n àwọn ètò kan wà tó jẹ́ wípé dóòlè ni, ní gbogbo ìgbà lẹ́ẹ̀ máa gbọ́. Ní orí ìkànnì High Praise Radio is a 24 hours gospel music. Ẹ mọ̀ gbọ́ ni láì dákẹ́. Ní àwọn ìkóríta kọ̀ọ̀kan, àwọn ètò kọ̀ọ̀kan náà tún wà. Irú láàárọ̀ kùtùkùtù ní lójoojúmọ́, early morning worship. Àwọn ètò tó máa ń gbé, tó máa ń fa ọwọ́ Ọlọ́run sókè, tó máa ń mú ènìyàn wà ní ìbámu pẹ̀lú Ọlọ́run. Bákan náà, ẹ ó tún ní oore ọ̀fẹ́ àti máa gbọ́ wa hymns on High Praise Radio láàárọ̀ kùtùkùtù lójoojúmọ́, òun náà lẹ́ẹ̀ máa gbọ́. Àti bákan náà, bẹ́ẹ̀ bá tún ṣe ń darapọ̀ mọ́ wa lórí High Praise Radio, a ní àwọn ètò tá à ń pè ní nínú ìdílé wa. A máa ń sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdílé. Bí ẹ bá tẹ́tí sí wa, ẹ rí wípé láìpẹ́ yìí òun lẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ ètò kan tán, One Gospel la máa ń pè é. Ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn olórin, àwọn olórin ẹ̀mí. Ẹ máa lórí ọ̀fẹ́ àti bá oríṣiríṣi wọn pàdé lórí ètò yìí. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ètò pọ̀ lóríṣiríṣi nínú ẹ̀ náà lèyí tá à ń ṣe yìí, láàrin ara wa la pè léyìí. Lẹ́ẹ̀bákan náà, a tún ní míì tá a tún pè ní Family Round Table. Ibẹ̀ yẹn la ti máa ń sọ nípa ohun tó ní í ṣe pẹ̀lú ìdílé pọ́nbélé, blueprint for family living. Ìyẹn la máa ń ṣe lórí Family Round Table. Àmọ́ láàárọ̀ yìí lórí láàrin ara wa, ìpàdé mọ̀lẹ́bí ni o. Mo sì kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ tòní kò dá, ó lágbára pọ̀. Ọ̀rọ̀ tòní lágbára púpọ̀ jù. Ṣùgbọ́n mo mọ̀ wípé kò sí nǹkan tó lágbára típa Ọlọ́run ò ká. Ẹ̀yin tẹ́ ẹ wà níbẹ̀ yẹn àti èmi tí mo wà níbí, ẹ jẹ́ á jọ jíròrò ká wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ ti bá mi pàdé lórí Facebook àtàyìn tẹ́ ẹ ti fi àtẹ̀ránṣẹ́ tẹ́ ẹ ti fi ránṣẹ́ sí mi, gbogbo wa pátápátá náà ni a jọ kà láàárọ̀ yìí. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ó ní nǹkan kan tí mo fẹ́ fi ṣe ọ̀rọ̀ àkọ́sọ fún wa láàárọ̀ yìí.
Don't do it tomorrow or today. Don't do it tomorrow or today. What you told me yesterday, you are able to do today. Don't do it tomorrow, Lord, today. Don't do it tomorrow, Lord, today. Don't do it tomorrow, Lord, today. What you told me yesterday, you are able to do today. Don't you tomorrow, Lord, today. And this is why, 'cause you are able to do everything that you promised. Oh, you are able, my God, you're able. Tell me, tell me yesterday. I know you're able. Don't do tomorrow, tomorrow, just today. Don't let me go and see your today. Don't Let me go empty. Lord, today, what you promised me yesterday, you are able to do today. Don't let me go empty, Lord. Today.
I tell you this morning, it is only our God that can make a promise and he will fulfill. He can never disappoint you. Ọ̀rọ̀ ìmúlọ́kànlé tàárọ̀ yìí ni wípé àjùmọ̀bí kò kan tàánú. Ẹni tí Ọlọ́run bá ti rán sí ni òun ló máa ń ṣàánú ẹni. Lórí ètò láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń gbọ́ mi pátápátá. Ohun kan ni mo fẹ́ kó dá yín lójú, mo fẹ́ kó dá mi lójú wípé bí Ọlọ́run nínú àánú ẹ̀ ò bá dìde ìrànlọ́wọ́ fún ọ, kò sí ẹnikẹ́ni tó lè ràn ẹ́ lọ́wọ́. Má jẹ́ kí ìgbẹ́kẹ̀lé rẹ kó ti pọ̀ jù nínú ènìyàn débi wípé ní ìkóríta tí ènìyàn bá ti já ọ kulẹ̀, á wá dàbí ẹni wípé ayé fẹ́ parẹ́. Ṣùgbọ́n wò mí, àjùmọ̀bí tó rí yẹn ò kò kan tàánù. Ah, ọmọ ìyá mi ni, ah, irọ́ bọ́n ṣe bí tán ni wọ́n bí mi. Bóyá ó ti fọmúlẹ̀ ni mo gbà á. Ah, láíláí kò lè disappoint mi. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bàbá tó bí èèyàn lè já èèyàn kulẹ̀. Ìyá tó bí ènìyàn lè já èèyàn kulẹ̀. Ó tiẹ̀ wò wípé, ah, bí gbogbo nǹkan bá tiẹ̀ dojú dé, ah, nígbà tí lágbájá yẹn níṣòro, mo dúró tì í, ah, kò lè disappoint mi. Irọ́ ló pa o. Irọ́ pátápátá ló pa. Mo sọ fún ẹ láàárọ̀ yìí wípé àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tí Olúwa bá ti rán sí ènìyàn, òun ló máa ń ṣàánú ẹni o. Ǹjẹ́ o mọ̀ wípé ajíjọ jáde nínú ìyá kan náà kò ní kẹ́ni yẹn ó má ṣèyàn níkà? A jọ ń sùn, a jọ ń jí, ìyàwó mi ni kò lè ṣe mí níbi. Mo bímọ fún ni, àbí a bímọ fún ni kò pé á mọ́ pa ni. Ọkọ mi ni láíláí, ah ah, no, honey kò lè ṣe bí sí mi. Honey bò ó. Wò mí, bó o bá ti wo ẹ̀yìn, bó o bá ti rí Olúwa, òun nìkan ni kì í jáni kulẹ̀. Ìrànlọ́wọ́ tí kì í jáni kulẹ̀ ni bàbá yẹn. Ọ̀rọ̀ ìmúlọ́kànlé tàárọ̀ yìí, òun náà ni mo sọ wípé àjùmọ̀bí kò kan tàánú, ẹni tọ́lọ́run bá ti rán sí ènìyàn báyìí, òun ló máa ń ṣàánú ènìyàn. Ohun kan ni mo fẹ́ kí ẹ jẹ́ ká gbà ládùúrà láàárọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi. Ní gbogbo ọjọ́ tí ojúmọ́ bá ti ń là, tóye bá ti ń là, tẹ́wọ́ sí Ọlọ́run wípé Olúwa, ẹni tó yàn tì mí lónìí, Ọlọ́run má jẹ́ ń tà sí ẹ̀. Ẹni tó yàn tì mí lónìí, Olúwa má jẹ́ ń tà sí ẹ̀. Ẹ jẹ́ kí kókó àdúrà yìí kó máa jẹ́ àdúrà tí gbogbo wa gbọ́dọ̀ máa gbà lójoojúmọ́ ayé. Olúwa, ẹni tó yàn tì mí lónìí, má jẹ́ á tà sí ara wa. Má jẹ́ ń tà sí ẹ̀, má jẹ́ kóun náà tà sí èmi. Torí wípé bí a bá tà sí ẹ̀, èèyàn ó ṣe làálàá kó tó bọ́. Èèyàn á ṣe làálàá kó tó bọ́ sójú ọ̀nà. Mo rántí orin kan tá a máa ń kọ nínú àdúrà. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Olúwa fà mí dìde. Olúwa fà mí dìde. Alágbára fà mí dìde. Èmi ò lè dókè gùn o. Olúwa fà mí dìde. Àdúrà wa nìyẹn ní gbogbo ọjọ́. Ẹni tó rán sí mi láti mú mi dókè. Ẹni tó rán sí mi láti fà mí jáde nínú hílàhílo yìí. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ n pàdé ẹ̀. Èyí ni ọ̀rọ̀ ìmúlọ́kànlé fún wa láàárọ̀ yìí lórí ètò Láàrin Ara Wa. Àjùmọ̀bí ò kan tàánú o. Ẹni tọ́lọ́run bá ti rán sí èèyàn, òun náà ló máa ń ṣe kíni, òun ló máa ń ṣàánú ẹni.
You told me yesterday, you are able to do today. Don't do it tomorrow, Lord, today. Don't do it tomorrow, but today. Don't do it Tomorrow, Lord, today. What you told me yesterday, you are able to do today. Don't do tomorrow, Lord, today. And this is why, 'cause you are able to do everything that you promised. Oh, you are able. You are able. My God, you're able. What you tell me yesterday, I know you're able. Don't do tomorrow, tomorrow, Lord, today. Don't let me go empty, Lord, today. Don't let me go empty, Lord, today. What you promised me yesterday, you are able to do today. Don't let me go empty, Lord, today. Lord, don't let me go empty, Lord, today. Don't let me go empty, Lord, today. What you told me yesterday, you're able to do today. Lord, don't let me go empty, 'cause you are able. To heal and to deliver me. Every word you promised, you were able to bring it to pass. Yes, God. You are, you are, you are, you are, you are.
Fún ẹ̀yin tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè fi bá wa dá sí ètò yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ní 07033145962. Fún ẹ̀yin tó jẹ́ wípé láti orílẹ̀-èdè mìíràn lẹ ti ń pè wá tí kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà níbí, ẹ̀yin ẹ tẹ +234 703 3145962, +234 703 3145962. Ọmọọba Rhoda Bọ́badé láti UK, ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Christiana Bọ́sẹ̀dé Akínlóye, +234 703 3145962 lẹ lè fi pè wá àti UK ní Bambi. Gbogbo yín pátápátá ni mo kí. Àti Uncle Jọbí, yes, Uncle Jọbí, wọ́n ti sáré pè mí láàárọ̀ yìí, wọ́n ti send message sí mi láàárọ̀ yìí wípé, "When is our program coming up?" America làwọn ti ń pè bẹ́ẹ̀ yẹn pé, "When is our program coming up?" Thank you very much for the love you have for this program and especially for High Praise Radio. Thank you very much. We appreciate you. Tó ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o. Ohun tá a fẹ́ sọ láàárọ̀ yìí, èdè òyìnbó ni fún ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ ti kà á lórí Facebook, torí mo máa ń kọ́kọ́ fi ránṣẹ́ sí àwọn èèyàn wa láti orí Facebook. Ẹni tó bá ní èyí tí wọ́n fẹ́ fi kún fún wa, wọ́n lè tẹ̀ ránṣẹ́, òun ni mo ṣe máa ń kọ́kọ́ fi ránṣẹ́. Ẹ jẹ́ kí n sáré kà á lódì òyìnbó, Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti tú ní Yorùbá. I am a banker in my early 30s and going through a messy divorce. I married my husband as a virgin. I have never been with any man but him until I was raped. I didn't know anything about orgasm, climax, or what have you because I have never experienced it. 8 years of my marriage with a miserable sex life. I have two children from my marriage. It happens that we traveled to my husband's village during last Easter period. While in his country home, by 1 a.m. in the night, our house was raided by armed robbers, a gang of seven members.
It was a very terrifying experience. After collecting all the valuables at home, the leader turned to rape me. The leader tied my husband to a chair. The leader tied my husband to a chair. And my husband was there watching. The leader tore my clothes and went on to show me his manhood. I was frightened. I begged him and cried, but he wouldn't listen. It was a rape that cost me my marriage. Well, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ níbí, ẹ jẹ́ kí n gbìyànjú láti ṣàlàyé ẹ̀ ní Yorùbá. Arábìnrin yìí ti ṣègbéyàwó fún odidi ọdún 8. Òun àti arákùnrin rẹ̀ wọ́n sì jọ wà pọ̀. Wọ́n ti bímọ méjì. Wọ́n ní ní ọdún àjíǹde tó kọjá yìí, wọ́n wá lọ sílùú ọkọ rẹ̀, wọ́n lọ ṣọdún àjíǹde ńbẹ̀. Àwọn olè bá wọlé tọ̀ wọ́n. Èèyàn méje òun làwọn adigunjalè tí wọ́n wọlé tọ̀ wọ́n yìí. Wọ́n ní nígbà táwọn ṣe tán wípé wọ́n kó gbogbo ẹrù, wọ́n kó gbá, wọ́n káwo, wọ́n kó oríṣiríṣi nǹkan. Pé èyí ẹni tó darí àwọn olè yìí wá, bó ṣe padà nìyẹn wípé àfi tóun bá fi tipá bá òun lò pọ̀. Arábìnrin yìí wá ṣàlàyé nǹkan kan ní odidi ọdún 8 tóun àtọkọ òun ti wà, òun ò mọ ìgbádùn ìbálòpọ̀, pé kóbìnrin tiẹ̀ gbádùn ìbálòpọ̀ láàrin ọkọ àti láya. Arábìnrin yìí ní òun ò ní ìgbádùn ìbálòpọ̀ rí látìgbà tóun àtọkọ òun ti fẹ́ra wọn, ọkọ rẹ̀ ló sì jábàálẹ̀ ẹ̀. Arábìnrin yìí wá sọ wípé bí olórí àwọn adigunjalè yìí bó ṣe fi tipá bá òun lò pọ̀ nìyẹn. Arábìnrin yìí bá mọ̀ gbádùn ìbálòpọ̀ tí òun àtadigunjalè jọ ṣe. Ọkọ sì dúró báyìí, wọ́n so ọkọ mága wípé lójú ìwọ ọkọ báyìí láti mọ báyàwó ẹ̀ ṣe pọ̀. Ọkọ wá jókòó, ó wá gbọ́ bí ìyàwó òun ti ń gbádùn ìbálòpọ̀. Arábìnrin yẹn ní ìgbà táwọn fi tí àwọn olè fi máa ṣe tán tán fi máa lọ, ó ní olè yìí lọ lẹ́ẹ̀mejì lórí òun. Obìnrin yìí ò sì pariwo, kò bínú. Ó nítorí pé òun ò gbádùn ẹ̀ rí láti ọdún 8 tóun àtọkọ òun ti jọ wà papọ̀. Ó léyìí ló wá mú kí ọkọ òun, ó ní bí àwọn adigunjalè yẹn tiẹ̀ ṣe lọ tán, ó ní gbogbo ohun tí wọ́n jí nínú ilé ò tiẹ̀ nítumọ̀ sọ́kọ òun. Ó ní bí ọkọ òun ṣe bẹ̀rẹ̀ lílù tá à ń wí yìí, ó ló lu òun débi àmì. Ó lọ́kọ òun lu òun débi àmì. Ó ní lọkọ òun bá ní tó bóun ṣe rí ẹ yìí o, òun ò tún fẹ́ fojú kan òun mọ́ láyé àti láyé. Bó tilẹ̀ jẹ́ wípé ọkọ rẹ̀ ló jábàálẹ̀ ẹ̀ ní tòótọ́. Ó ní ṣùgbọ́n èyí tó ṣojú òun yìí, ó lóun ò fẹ́ fojú kan arábìnrin yìí mọ́. Ọkùnrin yẹn wá padà sí ìlú ibi tí wọ́n ti wá, mi fẹ́ dárúkọ ìlú náà. Ọkùnrin yẹn padà sí ìlú tí wọ́n ti wá, ó fi arábìnrin yìí sílẹ̀ sí abúlé àwọn ọkọ. Ìgbà tí arábìnrin yìí sì gbádùn tán, òun náà bá padà sí ìlú ibi tí wọ́n ti wá. Ó ní gbogbo nǹkan pátápátá lòun fi bí ọkọ òun, àwọn mọ̀lẹ́bí òun tiẹ̀ tún pé, ó ní kò gbọ́. Ó ní orúkọ tó ṣà ń pè òun náà ni pé aṣẹ́wó lòun, pé báwo ni o lè ṣe máa máa bóun lájọṣepọ̀ tóun sì máa máa gbádùn ẹ̀ lójú ọkọ òun. Arábìnrin yìí ní, "I tried begging my husband. I involved my parents, but he swore instead of staying with me, he will rather die." Ó lọ́kọ òun búra pé kàkà kóun àtòun tún jọ máa jọ ṣe tọkọtaya mọ́, ó lóun á yà para òun ni, pé gbogbo nǹkan pátápátá lòun fi bẹ́ẹ̀. My husband is a rich man. So when our divorce news broke out, while I was denying it, he kept telling everyone that I am aṣẹ́wó. Ọmọbìnrin yìí wá béèrè àwọn ìbéèrè mẹ́ta. What could she, ó ní kí ni nǹkan tí òun ìbá ṣe? Ó ní kí ni nǹkan tó yẹ kóun ó ṣe? Was it a crime for me to enjoy rape sex like that when I have never experienced it before? Ó wá béèrè ẹlẹ́ẹ̀kẹrin wípé, ẹlẹ́ẹ̀kẹta wípé, was my husband being fair to me? Ẹlẹ́ẹ̀kẹrin, was divorce the only way out? Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, ìbéèrè tí arábìnrin yìí béèrè tèmi náà bá a béèrè nìyẹn o, wípé ẹlẹ́ẹ̀kínní, ẹ má gbàgbé wípé arákùnrin yìí ló jàbálé obìnrin yìí.
Kó tó di pé àwọn adigunjalè yìí dé lẹ́yìn ìgbà tó ti bí ọmọ méjì tán. Mo wá béèrè wípé nígbà tọ́rọ̀ ti rí báyìí, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Irú bóbìnrin náà ṣe ń pariwo bí wọ́n ti ń bá a sùn, tóun náà ń ṣe, tó ń ṣe pé òun gbádùn ẹ̀, ó dùn mọ́ òun, ó ṣe gbá ó ṣàwo ìkòkò bàbá ìṣasùn.
Bàbá èyí lẹ̀bẹ̀. Bàbá, èyí lẹ̀bẹ̀. Bàbá láàánú, olùgbẹ́bẹ̀ gbọ́ ẹ̀bẹ̀ mi Olúwa. Èyí ni ẹ̀bẹ̀ mi o. Ayé mi kò mọ ọlá fún ọ ní mo bẹ̀rẹ̀. Ọ̀nà mi tó wọ́pọ̀ ní títọ́ nínú ìfẹ́ rẹ Olúwa. Èyí ni ẹ̀bẹ̀ mi o. Gbà mí lọ́wọ́ àṣìṣe Olúwa. Gbà mí lọ́wọ́ ogun tí apá òbí mi ò ká. Gbà mí lọ́wọ́ ogun ìròyìn Olúwa. Gbà mí o bàbá. Ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé ọ ẹni tó yẹ mí.
Arábìnrin Abọ́sẹ̀dé Christiana Akinloye, thank you very much. She said she's listening all the way from the UK. Thank you very much, Abọ́sẹ̀dé Christiana Akinloye. She said, though I'm at work but can't watch now, I always watch after, but I can see you. Thank you.
Oore ọ̀fẹ́ rẹ ni mo bèrè, ayé ò ṣe pé láìsí oore ọ̀fẹ́ rẹ Olúwa. Mo fi oore ọ̀fẹ́ rẹ ra ayé gbé Olúwa. Àtùpà ìmọ̀ mi kó má ṣe kú láyà. Wọ́n ní ọ̀pọ̀ sílẹ̀ tó ń tàn fún ẹbí mi Olúwa. Ọ̀rọ̀ rẹ wípé bí mo bèrè máa ń rí gbà, mo ń bèrè kí n rí gbà. Bí mo bá kànlẹ̀kùn ilẹ̀kùn á ṣí, ilẹ̀kùn kó ṣí. A sì ti kọ́ wípé bí mo bá wá kiri màá rí, mò ń wá kiri kí n rí ọ, kí n ní èrè tó pọ̀. Olúwa, bàbá láàánú. Ohun gbogbo tó wà nínú ìṣẹ̀dá ń gbìmọ̀ àánú sí àyànmọ́ mi. Wọ́n ń ṣiṣẹ́ ìrànwọ́ lórí àyànmọ́ mi, Olúwa.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka àtẹ̀ránṣẹ́ àkọ́kọ́ lórí ètò yìí láàárọ̀ yìí. Àtẹ̀ránṣẹ́ àkọ́kọ́, òyìnbó ni, ó dẹ̀ gùn gan-an, ṣùgbọ́n màá gbìyànjú láti tú. Wọ́n ní, "I will attempt to answer the four questions one after the other." Ìbéèrè àkọ́kọ́ tí arábìnrin yẹn béèrè ni pé, what could she have done differently? Wípé kí ni nǹkan tí obìnrin yìí bá ṣe? Ẹni tó fi àtẹ̀ránṣẹ́ àkọ́kọ́ yìí sọ wípé nothing. He said, unfortunately, the release of sex hormones responsible for sexual responses is an involuntary action. Although she could have controlled her physical responses such as screaming and so on. In tí wọ́n sọ níbẹ̀ yẹn ni wípé kò sí tí arábìnrin yìí bá lè ṣe fúnra ara ẹ̀ torí pé kò lágbára lórí ẹ̀, pé bí ọkùnrin àti obìnrin bá ti jọ ní ìbálòpọ̀, obìnrin ò kí ń lágbára lórí ẹ̀, ọkùnrin gan ì lágbára lórí bí wọ́n ṣe máa react. Àṣẹ Ọlọ́run ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni pé àwa fúnra ara wa gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn a lágbára lórí ẹ̀. Wípé arábìnrin yìí nǹkan ò pé lálàkọ́kọ́ yẹn kò sí nǹkan kan tó lè ṣe sí i ní ìkóríta yẹn, pé ṣùgbọ́n kì bá wá fi ọgbọ́n sí i. Ọmọ ọ̀dọ́ náà ṣe kí ni, ó fọgbọ́n ṣe é, pé ọmọbìnrin yẹn ìbá wá fi ọgbọ́n sí i, pé ìbá má tiẹ̀ tí wàá máa ṣe gbogbo wọ̀nrànwọ̀nràn tó ń ṣe yẹn, pé ìbá tiẹ̀ kọ́kọ́ fọgbọ́n sí i. Ẹlẹ́ǹkejì, ọmọbìnrin yẹn béèrè ìbéèrè wípé Was it a crime for her to enjoy rape sex like that? Ẹni tó dáhùn ìbéèrè yìí ní it was not a crime, but it was morally wrong. It was not a crime, but morally wrong. The only person she is morally justified to enjoy is her husband. Rape is a heinous crime and it was not right enjoying it. Bóyá o ti ṣe rí o, o gbádùn ẹ̀ rí àbó o gbádùn ẹ̀ rí o. Nítorí wípé ó tiẹ̀ jẹ́ wípé ìfipábánilòpọ̀ ni, kò tiẹ̀ yẹ kó ní tó yẹ kó ní kó yẹ kó fa ọkàn rẹ sí débi tí wàá gbádùn ẹ̀. Pé morally pé kì í ṣe tó bójúmu rárá. More so in the presence of your husband. She did not exercise self-restraint. It was a slap on the face of her marriage relationship. It was natural to enjoy good sex, but it's in that circumstance, restraint would have saved her and saved her marriage. Ohun tí ẹni tó fi àtẹ̀ránṣẹ́ yìí tí wọ́n ń sọ ni wípé ká ní arábìnrin yìí tó bá nílàáká, tó bá rò ó dáadáa, ẹ má jẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn, pé tó bá rò ó dáadáa ni, ó yẹ kó rí wípé ọkọ òun bẹ lórí ìjókòó, bó tiẹ̀ gbádùn ẹ̀, ó yẹ kó pa á mọ́ra, kó sọ di sóònú ẹ̀ kú àrùn mọ́ra, láti bu ọlá fún ìgbéyàwó ẹ̀, láti bu ọlá, torí ìkóríta tí ọkọ rẹ̀ wà yẹn, gbogbo ohun tí ọkọ rẹ̀ ó máa rò ní ìkóríta yẹn, ọkùnrin lè fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ wípé àníṣe ká ní kì í ṣe pé wọ́n so ọkùnrin yẹn lọ́wọ́, so lẹ́sẹ̀, bóyá wọn ò bá pàtó ọkùnrin yẹn ìbá jà fitafita. Ṣùgbọ́n wọ́n wá so ọkùnrin lọ́wọ́, wọ́n so lẹ́sẹ̀, wọ́n so mága, wọ́n wá ń bá ẹ lò pọ̀ níṣẹ́jú ọkọ ẹ̀, kò wá ń gbádùn ẹ̀. Ẹni tó tẹ àtẹ̀ránṣẹ́ yìí sọ wípé kò bójúmu rárá. Ẹlẹ́ǹkẹta, ìbéèrè ẹlẹ́ǹkẹta tí arábìnrin yẹn béèrè ni wípé, was the husband being fair? Wọ́n ní the husband was fair. It would have been a different thing if she was not screaming aloud. She finished the man emotionally. She finished the man emotionally. To see another man having sex in your presence with your wife demoralizes a man, more so for a robber. Wọ́n ní ohun tọkùnrin yìí ṣe, àwọn ò lè sọ wípé kò ṣe dáa, wọ́n ló ṣe dáa. Ìdí ni wípé kò sí ní tó pa ọkùnrin tó lójúkorojú báyìí tí ìṣojú àlá. Ọkùnrin míì lè lálàá pé wọ́n báyàwó òun sùn lójú àlá, kó jí sójú ayé kí kó yọ àdá sírú obìnrin bẹ́ẹ̀. Ṣe mọ̀ pàlà ni mo pè é? Ṣùgbọ́n eléyìí lójúkorojú ni tí kì í ṣojú àlá. Wọ́n ń wò ó báyìí tó wọ́n ń báyàwó ẹ̀ lájọṣepọ̀. Ìyàwó dẹ̀ ń gbádùn ẹ̀. Wọ́n ní kò sí ní tó sọ ọkùnrin di ìdàkudà tó bí irú nǹkan tí arábìnrin yẹn ṣe. Wọ́n ní kódà ó lè mọ́kùnrin míì ya wèrè. And that man can actually go insane. Ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ní divorce is not the only way out. Torí arábìnrin yẹn béèrè wípé, is divorce the only way out? Ṣùgbọ́n arákùnrin yẹn ti gbé ìgbésẹ̀ ìkọ̀sílẹ̀. Kódà ìparí oṣù, ṣé July la wà yìí? Ó dàbí pé June àbí July òun ni arábìnrin yẹn sọ wípé àwọn máa parí gbogbo ètò ìkọ̀sílẹ̀, ìgbésẹ̀ ìkọ̀sílẹ̀ tí arákùnrin òun tán gbé. Wọ́n wá ní divorce is not the only way out. Spiritual and mental rehabilitation is a better solution. Hey. Divorce will make both of them carry the hurt for life. The woman could have consulted an experienced marriage therapist who is also spiritually endowed. With serious prayers and right therapeutic counseling, the situation might be rescued. Ohun tí wọ́n sọ níbí yìí ni wípé bí ọ̀rọ̀ ṣe wà báyìí o, ọ̀rọ̀ ti bọ́wọ́ rí. Ṣé ẹ sì mọ̀ pé àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní imí tíntín létí àwo gbẹ̀gìrì. Wọ́n ní bójú bá kúò ńbẹ̀, ọkàn lè má kúò ńbẹ̀. Níjọ́ tí àwọn méjèèjì tó bá kàn jẹun dé, táwọn méjèèjì bá jọ ríra wọn, Ọkùnrin yẹn lè lùyàwó yẹn pa nínú ilé. Kíní yẹn á máa ṣe bí ringing tone létí ọkùnrin yẹn nígbà míì ni. Ìgbà míì wà tó yẹ pé fóònù ọkùnrin yẹn lè ring tí ọkùnrin yẹn á máa rò wípé bóyá obìnrin yẹn ló ń pariwo. Torí wípé Sátánì burú ní ìran rẹ̀. Á ti kọ́, á ti mọ́, á ti gbé lálájà méjì, alájà mẹ́ta sínú ọkàn àyà ọkùnrin yẹn. Èyí tí tó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó bá ń fi àtẹ̀ránṣẹ́ tó fi ránṣẹ́ sí wa sọ wípé èèyàn ò lè ní kọ́kùnrin yẹn ó má gbèrú ìgbésẹ̀ báyẹn torí kò sẹ́ni tó lè gbarú ẹ̀. Wọ́n wá kọ conclusion wọn báyìí wípé the story underlined the silent suffering of many women on the subject of sex. Many women do not know and might not know what orgasm is. It might not be the fault of the husband. Many men are complete illiterates in sexual relationship. A kì í dàgbà kọjá ohun tí a kò mọ̀. Couples should attend marriage seminars on sexual relationship. Women should seek the assistance of marriage therapists when they have issues and should not suffer in silence. Ẹ̀yin ènìyàn, ohun tí arákùnrin yìí sọ, àwọn tí wọ́n kọ́kọ́ bá wa ṣe àgbéyẹ̀wò ohun tó ń ṣẹlẹ̀ yìí, òun leléyìí. Ohun tí ẹni yìí sọ ni wípé ìgbésẹ̀ tárákùnrin yẹn gbé wọn ló dáa. Torí bí wọ́n bá sì jọ ń gbé papọ̀ yìí, wọ́n ló lè yarú ọkùnrin yẹn ní wèrè. Ṣùgbọ́n tó wá wà níbẹ̀ ni wípé nípa ìbẹ lọ́hùn àti nípa tóbìnrin yẹn bá rí ojú rere gbà lọ́dọ̀ ọkọ ẹ̀, pé Ọlọ́run lè mú kí ọ̀rọ̀ yìí ó lọ sódò lọ mumi. Ṣùgbọ́n bí àwọn méjèèjì bá ti kọra wọn sílẹ̀ báyìí, wọ́n ní wọ́n á máa gbé ọgbẹ́ ọkàn yìí lọ láéláé ni. Ọgbẹ́ ọkàn yẹn ò ní fọkọ sílẹ̀, kò ní fìyàwó sílẹ̀ láéláé. Wọ́n láwọn méjèèjì á jọ máa gbérú ọgbẹ́ ọkàn yìí lọ títí láéláé.
Olúwa bàbá láàánú. Ohun gbogbo tó wà nínú ìṣẹ̀dá gbìmọ̀ àánú sí àyànmọ́ mi. Wọ́n ń ṣiṣẹ́ ìrànwọ́ lórí àyànmọ́ mi, Olúwa. Ilẹ̀kùn sílẹ̀, ilẹ̀kùn àánú sílẹ̀. Olúwa, àánú rọ̀ sórí mi, ó rọ̀ sórí mi bẹ́ẹ̀. Olùgbẹ́bẹ̀ jọ ẹ̀bẹ̀ mi ọ̀.
Fún ẹ̀yin tí ẹ ò ní àǹfààní láti rí i wò dáadáa àbí tí ẹ ò ní àǹfààní láti gbọ́ wa, bóyá nípa pé bóyá ẹ wà lẹ́nu iṣẹ́ àbí bóyá nípa pé ẹ lórí ọ̀fẹ́ àti gbọ́ ní díkan àbí òmíràn. Mo fẹ́ fi tó wa létí, mo sì fẹ́ fi dá wa lójú wípé nígbàkigbà tẹ́ ẹ bá ti ráyè, ẹ lè kàn sí wa lórí ìkànnì YouTube wa, a pè ní High Praise Life, High Praise Radio Life. Ẹ̀hẹ́n, wọ́n ní High Praise Radio Ìbàdàn, òun ní ìkànnì YouTube wa. Ẹ ó láǹfààní láti gbọ́ dáadáa, ẹ ó láǹfààní, ẹ ó sì lórí ọ̀fẹ́ àti gbọ́ ohun tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ wò mí, arábìnrin yìí ló kàn lónìí. Gẹ́gẹ́ bí ẹni tó dá sí ọ̀rọ̀ yìí tó kọ́kọ́ sọ, wọ́n ní wípé àwa obìnrin a nílò ẹ̀kọ́, a sì nílò àwọn ẹni tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣe mọ̀ pé mi ò sọ wípé gbogbo èèyàn, ẹni tó níbẹ̀rù Ọlọ́run nípa ẹ̀kọ́ ìgbéyàwó, a nílò rẹ̀ láti máa lọ fún àwọn ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó. Ṣé ẹ mọ̀ wípé àwọn míì wò wípé tó nígbàgbọ́ àti mùsùlùmí àti onígbàgbọ́, àwọn obìnrin míì wò wípé tó bá ti sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ báyìí, ah, ọ̀rọ̀ tí téèyàn ò gbọ́dọ̀ máa sọ ni. Obìnrin míì gan ò tiẹ̀ lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀. Obìnrin míì ò lè sọ fọ́kọ ẹ̀ pé wo, mo gbádùn ẹ̀ o àbí mi ò gbádùn ẹ̀. Irú arábìnrin yìí fódidi ọdún 8 ló fi ń gbé pọ̀ bẹ́ẹ̀, ká ṣàṣe ká sì bímọ, ká ṣe ká bímọ. Àìmọye obìnrin, a lot of women are dying in silence when it comes to issue of sex in marriage. A lot of women are just having sex to bear children.
A lot of women go to bed with their husband. A lot of women are not making love to their husbands. They are just sleeping. They are sleeping with their husband. Finish. Àwọn ọkùnrin míì náà dẹ̀ tún wọn tún ran irú àwọn arábìnrin bẹ́ẹ̀ lọ́wọ́. Nítorí ìdí èyí, a nílò àwọn tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run nípa ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó, marriage counseling. Ká má bàa máa ní àwọn ìlàkọjá wọ̀nwọ̀nyí. Kò sẹ́ni tó gbàdúrà wípé kó ní irú ìdojúkọ àwọn adigunjalè báyìí. Lórúkọ Olúwa, olè ara, olè ẹ̀mí kò ní jà mí, kò ní jà yín. Ṣùgbọ́n nírú àwọn ìkóríta báyìí, mo ti rí ẹni tó jẹ́ wípé kì í ṣe adigunjalè ló bá a lò pọ̀, tó jẹ́ wípé arákùnrin míì ló kàn bá a lò pọ̀. Obìnrin yìí dẹ̀ fà á kékọ́rí wípé láíláí òun ò padà sọ́dọ̀ ọkọ òun mọ́, nítorí wípé òun ò mọ̀ páyé kù síbì kan. Ayé kọ́ nìyẹn o, ìyà ni. It is not enough to divorce your husband or to divorce your wife because of sex. You can teach one another. You can teach one another. Arábìnrin yìí panumọ́ fún odidi ọdún 8, kò sọ fọ́kọ rẹ̀. She was just there in silence. Ó yá, ẹnìkan ló máa ń sọ lédè Haúsá ní bùdé jàrá, ó yá bọ́sọ bọ́ bí ó tán, bùdé jàrá. Fún díẹ̀ yìí, ẹ̀yin ènìyàn mi, arábìnrin yìí ní ìlàkọjá tiẹ̀ lónìí nítorí wípé kò la ẹnu ẹ̀ sọ̀rọ̀. Ó ní ìlàkọjá lónìí nítorí wípé ó pa ẹnu ẹ̀ mọ́. She's not been friend with her husband. Ẹ wo ibi tó padà wá já sí. Ẹ wo ibi tó padà wá bọ́ sí. Ẹ̀yin èèyàn, kì í ṣe nǹkan tó rẹ́rìn-ín o. Kò rẹ́rìn-ín rárá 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 rárá. Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé Ọlọ́run òun ló máa ń bẹ̀dá dá sí ọ̀rọ̀, á dá sí ọ̀rọ̀ yìí. Aago 1 ti kọjá ìṣẹ́jú 12 láti iléeṣẹ́ wa High Praise Radio, ibẹ̀ náà la kanlẹ̀ sí. Mo sì mọ̀ wípé aláàánú lọ́lọ́run yóò dá sí.
Tí bàbá mi, I love you, Lord, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹni bí ọkàn mi rèé, Bọ́lá Discovery lórí ètò Láàrin Ara Wa. Ó pe léyìí ní Ẹ Ṣé Bàbá.
Ẹ tún tún mi kan bàbá, mo dúpẹ́. Ẹ̀yin lẹ tún tọ̀ olóore. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ọba tó gbà mí lọ́wọ́ ọ̀tá, kò jẹ́ kí wọ́n táṣẹ lé mi lórí, ọpẹ́lọpẹ́ rẹ ni. Ẹ ṣé tẹ́tọ́nà mi ṣe. Nígbà tí mo ṣàkọlọ, ìwọ ló pè mí wálé. Ó ní máa bọ̀ sínú ayọ̀ ìgbàlà yẹn. Ó jẹ́ kí jì gbé mi lọ, ó jẹ́ kí n sọnù sáyé. Ẹ ṣé, mo dúpẹ́ oore. Ẹ̀tọ́ mi ṣe, mo dúpẹ́. Ìtàn tí Sátánì ká ò jẹ́ kó ṣẹlẹ̀ lórí. Ìwọ lọ sọ́nà mi tó bàbá mi, olóore mi.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé. Oore rẹ̀ pọ̀ láyé mi, kò mà láfiwé. Ẹ ṣé olóore tẹ̀tún tọ̀ mí bọ̀. Olóore o, mo dúpẹ́ ẹ ṣé.
Mo dúpẹ́ ṣe. Ẹ̀tọ́ ayé mi ṣe, mo dúpẹ́. Ẹ̀tọ́ tó mi kan bàbá mi. Ẹ̀tọ́ náà mi tọ́ Ọlọ́run. Ó fìfẹ́ wá mi rí bàbá. Ó fàánú gbé mi ró bàbá. You brought me from the miracle, set my feet on the rock to stay. Ẹ ṣé, mo dúpẹ́ oore. Wọ́n lè tún lórí ìyá. Olùpamọ́ mi ìyá. Ó bá mi rìnrìn àjò yẹn, mo rọ́wọ́ rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ oore. Alámọ̀ tó mọ̀ ṣe máa bá.
Ayé mi náà tún ṣe ọpẹ́lọpẹ́ rẹ, ẹ tún tọ́ ayé mi kọ́ o. Bá ti kú sọ́fìn ayé, ọpẹ́lọpẹ́ rẹ ní Ọlọ́run. Ṣé bàbá.
You are worthy to be praised. You are worthy of my praise. Ògbìgbà tí gbàlà ìlara dúró ti ní lọ́jọ́ ìṣòro bàbá. Dúpẹ́ o, oore tó ṣe láyé mi. Kí ni bá máa wí? Kí ni bá máa sọ? Oore rẹ lórí mi àkà ìkà tán ni. I give you all the praise, you are worthy to be praised, bàbá. Olóore, mo dúpẹ́ ṣeun fún mi.
Ẹ ṣé o, ayérayé ìwọ lẹlẹ́dàá mi. Tí bá ṣe tiwọn lọ́rùn ni, kí ni sẹ́ni mi ìbá máa wí o bàbá. Olóore, àwí máa yẹ̀ wò. Oore tó ṣe láyé mi. Ìwọ ló yọ mí nínú ọ̀fìn ayé bàbá mímọ́. Ìtàn tí ọ̀tá kọ bàbá mi. Ìwọ ló jẹ́ kó ṣe láyé mi. Ọlọ́run tó yọ mí ò tó kó mi yọ. Mo dúpẹ́ o, mo rírì ọrẹ bàbá mi.
Olóore àkàìkàtán ni bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Ọlọ́run tí kì í dojú tì ní, adúró tì ní lọ́jọ́ ogúnlé, ọ̀gbàgbà tí í gba láì lára, Ọlọ́run tó ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run yẹn náà ni o, Ọlọ́run yìí náà òun là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Òun lọba tí kì í dojú ti ẹ̀dá ní ìkóríta táyé bá ti lóun ó fi ọ́ ṣe yẹ̀yẹ́, ní ìkóríta táyé láwọn ó ti fi mí ṣe yẹ̀yẹ́, Ọlọ́run tí máa ń tún ètò ẹni kọ yóò lọ dúró dè wá níbẹ̀. Láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ gbọ́ mi, ó ti bọ́ sọ́wọ́ ọ̀sán báyìí torí aago 1 ti kọjá bíi ìṣẹ́jú 18 báyìí. Ohun tá à ń sọ náà ni wípé arábìnrin yìí ń béèrè, mo ti sọ ìtàn yìí síwájú, arábìnrin yìí wá ń béèrè wípé ṣé ìkọ̀sílẹ̀ ló wá kàn ni? Mo rí àtẹ̀ránṣẹ́ kan láti ọwọ́ arákùnrin kan. Tọ́, ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ lórí ètò ìpín tó bá ti kọjú sí èèyàn kan yìí ló kọ sẹ́lòmíì. Arákùnrin yìí sọ wípé mi ì fẹ́ dárúkọ wọn nítorí èsì tí wọ́n fi ránṣẹ́ yìí lágbára pọ̀. Ó ní, "Immediately I regain my freedom, I will cut her into pieces." Ah, ẹ ń bá mọ̀ ti pààyàn, wọ́n pa òun náà ni, kò sí ọ̀rọ̀. Ṣùgbọ́n tí arákùnrin yìí sọ ni wípé, "Immediately I regain my freedom, I will cut her into pieces." Tọ́, ṣé ẹ mọ̀ wípé mo sọ lẹ́ẹ̀kan wípé ìgbónára ọkùnrin ó kọjá àtàwọn obìnrin o. Ẹ máa rọ́kùnrin tó kàn máa máa rẹ́rìn bíi kúkú, wọ́n á máa rẹ́rìn ní tí wọn ò ní ṣe kankan, ṣùgbọ́n tí wọ́n bá bẹ̀rẹ̀ ìgbónára tí wọ́n báyìí, Ọlọ́run nìkan ló lè darí ẹ̀. Arákùnrin yìí ní bí wọ́n bá ti ń fi òun lẹ̀ báyìí, ó lóun ó ṣà sí wẹ́wẹ́ ni. Ẹ má gbàgbé wípé mo sọ wípé arábìnrin yìí ọkọ ẹ̀ ló jàbálẹ̀ ẹ̀. So she didn't have other experience apart from the one her husband was giving her. Mo rò wípé ọkùnrin adigunjalè yìí ni ọkùnrin ẹlẹ́ẹ̀kejì tí ó kọ́kọ́ tí ó bóbìnrin yìí bá tí ó bá ní ìbáṣepọ̀. Ọdún 8 ló sì ti fẹ́ ọkọ, ó sì ti bímọ méjì. Ìlàkọjá tó wá nìyí, ọmọdé tiẹ̀ tóun fi bọ́ ni wípé èèyàn máa ń panú mọ́ ni. Àbí kò tiẹ̀ yé mi tó, mi ò mọ bó lè èèyàn ti sọ. Ṣùgbọ́n ọkùnrin yìí ní, "Immediately I gain my freedom like this, I will cut her into pieces." Ṣùgbọ́n ìyànjú ni wọ́n gbé, wọ́n ní àgbà arábìnrin wọn ò béèrè lọ́wọ́ yín wípé kí lẹ ṣe. Wọn ò béèrè pé bó bá ṣẹ̀yìn ní kí lẹ ṣe. Wọ́n ní ẹ gba arábìnrin níyànjú ni. Ṣùgbọ́n nírú ẹ̀yin náà bẹ́ẹ̀ bá bára yín nínú ìkóríta yẹn, mo gbàdúrà ẹ̀ ní bára yín ní ìkóríta yẹn. Ṣùgbọ́n èyí orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Bẹ́ẹ̀ bá ṣá wẹ́wẹ́, wọ́n ó ṣá ẹ̀yin náà ní wẹ́wẹ́. Ọ̀rọ̀ kò jù bá náà lọ. Èèyàn kan ò lè ṣàyàn kan ní wẹ́wẹ́ o. Ẹ bá ṣàyàn wẹ́wẹ́, wọ́n ṣe òun náà wẹ́wẹ́ ni.
Ètò ayé mi ṣe mo dúpẹ́. Àtúntò mi kan bàbá mi. Àtúntò mi tán Ọlọ́run. Ó fi fẹ́ wá mi rí bàbá. Ó fàánú gbé mi ró.
Ọ̀gbẹ́ni Ọládẹ̀jọ Emmanuel, ẹ ṣeun, adúpẹ́. Wọ́n ní àwọn kí wa ò pé àwọn ń gbádùn ètò yìí, ṣùgbọ́n mi ò mọ orílẹ̀-èdè tí wọ́n ti ń pè tán ti fi àtẹ̀ránṣẹ́ ìtàn ti fi ránṣẹ́, ṣùgbọ́n wọ́n ní wípé àwọn ń gbádùn wa ní orílẹ̀-èdè bí yòówù tẹ́ ẹ lè wà. Ẹ ṣeun.
Ó bá mi rìnrìn àjò yẹn, mo rọ́wọ́ rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ oore. Alámọ̀ tó mọ̀ ṣe máa bá. Ayé mi dára tó ṣe ṣe, ọpẹ́lọpẹ́ rẹ̀, ẹ tún tọ́ ayé mi mọ́ o. Mo dúpẹ́, ọpẹ́ tí kò fi ayé, ọpẹ́lọpẹ́ rẹ̀ ní Ọlọ́run. Ẹ ṣé bàbá.
You are worthy to be praised. You are worthy of my praise. Ògbìgbà tí bàlá ìlara dúró ti di lọ́jọ́ ìṣòro bàbá. Dúpẹ́ o, oore tó ṣe láyé mi. Kí ni bá máa wí? Kí ni bá máa sọ? Oore rẹ lórí mi àkà ìkà tán ni. I give you all the praise, you are worthy to be praised, bàbá. Olóore, mo dúpẹ́ ṣeun fún mi.
Ẹ ṣé o, ayérayé, ìwọ lẹlẹ́dàá mi. Tí bá ṣe tiwọn lọ́rùn ni, kí ni fẹ́lẹ̀ mi ìbá máa wí o bàbá? Olóore, àwí máa yẹ wọ́n. Oore tó ṣe láyé mi. Ìwọ ló yọ mí nínú ọ̀fìn ayé bàbá mímọ́.
Bọ́lá Discovery, òun náà ni ẹ ti ń tẹ́tí sí lórí ètò yìí lórí Láàrin Ara Wa. Ẹ ṣé bàbá, ó ní àkórí orin yìí fún gbogbo ẹ̀yin tó já wípé ẹ ò tí ì gbọ́ àwo orin arábìnrin yìí rí. Èmi ń sọ fún yín pé àwọn orin yìí, àwọn ẹ̀rí oríṣiríṣi ti tẹ̀lé. Àìmọye àwọn ènìyàn náà ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run nípasẹ̀ àwọn orin tí arábìnrin yìí ṣe. Àwo orin yẹn à ń pè ní Yàdá. Nínú ẹ̀ náà ni Ẹ Jọ Mí Lójú wà. Nínú ẹ̀ ni Ẹ Tóbi Jù wà. Àánú Yanjú Ẹ̀ ó wà ńbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ gbọ́ àwọn àwo orin wọ̀nyí, ẹ sì rí i pé Ọlọ́run fúnra ara rẹ̀ nípa ìmísí rẹ̀ ó sọ̀rọ̀ jáde nínú àwọn orin wọ̀nyí. Mo rẹ́rìn-ín o. Arábìnrin kan ló ní, ó ní, "Please my sister, mention my name. Men are wicked." Èmi kọ́ o. Ó ní kí n dárúkọ òun. Ó ní, "Please my sister, mention my name. Men are wicked." Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Arábìnrin yìí ló sọ bẹ́ẹ̀. When this woman had been going through emotional stress sexually, nobody mentioned anything about the 8 years of starving by her husband. Now that the woman was lucky enough to have a good sex, you people are now complaining. Men are wicked. Ó wá fi exclamation mark gbangbangbangbangbang ó fi sí lẹ́yìn. Arábìnrin yẹn ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ jọ mi lójú Ọlọ́run, ẹ yà mí lẹ́nu. Ẹ jọ mi lójú Ọlọ́run, ẹ yà mí lẹ́nu. Ibi mo fojú sí, Ọlọ́run ọba bẹ̀ yọ. Alára àgbà yìí dá, ó fàyè mi dára o. Ẹ jọ mi lójú Ọlọ́run, ẹ yà mí lẹ́nu ní gbogbo ọ̀nà. Ẹ jọ mi lójú Ọlọ́run, ẹ jọ mi lójú Ọlọ́run, ẹ yà mí lẹ́nu.
Jọ mí lójú, Ọlọ́run ẹ̀yà mi lẹ́nu.
Abiola Idowu, ó ní with the help of God, this marriage can still be together. Mo rò pé this couple can still be together ni wọ́n fẹ́ sọ. Wọ́n ní with the help of God, this marriage can still be together. Well, with the help of God, this couple can still be together.
Ẹjọ́ mi lójú ọ̀rọ̀.
Arábìnrin wa Fọláṣadé Àyìndé, she said, let her move on with her life. Kò sí ní tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Sister Fọláṣadé wọ́n ní kò sí ní tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Let her move on with her life. Ó ní táwọn náà rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀.
Aláṣẹ pé yóò iṣẹ́ ìyanu. Ibi ẹgbẹ́ ìrìn àjò ayé mi gba ọ̀nà ara ní. Èyí kọjá ọgbọ́n, bẹ́ẹ̀ ṣe gbogbo fọ́lẹ̀ mi. Alágbàwí mi ò, mo wá dúpẹ́ oore. Ẹjọ́ mi lójú. Ọ̀nà tẹ gbáyà mi gbà. Ìwọ ni Ọlọ́run ọ̀gá yọ. Ó tọ́ra fáyé mi o. Ọlọ́run tó lànà níbi tọ́nà kan sí. Ìwọ ló mú rírí jáde nínú àìrí mi. Ọlọ́run tó fòpin tó fi dààmú ọ̀làgbọ́n. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò ẹnìkan kò mọ̀. Àwọn márùn-ún ní ó bàbá tí ló lè jẹ́.
Fún gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ àti gbọ́ wa lónìí, mo mà sọ wípé ẹ ṣeun gan ni, àdúpẹ́ gidigidi. Ẹ̀yin tí network kò jẹ́ rí bí connect wa tó, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa wá ẹ̀yin náà láti máa bá. Fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ lórí ọ̀fẹ́ àti gbọ́ ètò yìí àbí láti gbádùn rẹ̀, well, mo fẹ́ kẹ́ ẹ pàdé wa lórí ìkànnì YouTube wa, High Praise Radio, òun ni ìkànnì YouTube wa. Ẹ̀yin tẹ́ bá ní bóyá àmọ̀ràn kan tẹ́ fẹ́ gbà wá, àbó lóhun tẹ́ fẹ́ sọ, àbí ẹ̀yin náà tiẹ̀ ní ẹ̀dùn ọkàn tẹ́ fẹ́ kí gbogbo wa jìjọ gbéyẹ̀wò báyìí, ẹ lè fi àtẹ̀ránṣẹ́ yín kẹ́ fi ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Tó bá jẹ́ wípé èmi lẹ fẹ́ bá sọ̀rọ̀ ní èmi kan ẹ̀yin kan, ẹ lè inbox message yín sí mi látòrí Facebook page wa. Ẹ̀yin inbox message yín sí mi, gbogbo tí ẹ bá ti sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo máa rí. Fún oore ọ̀fẹ́ yìí tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rẹ̀, ẹ download application yìí láti Google Play Store àbí kẹ́ ẹ log on sí www.highpraiseradio.com ní gbogbo ọjọ́. Ẹ máa gbọ́ àwọn ètò wa 24 hours òun làwa fi ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ High Praise Radio. Fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀sìn tó ń bẹ níbẹ̀ yẹn náà, tó bá ti di aago 2, ẹ ó ní oore ọ̀fẹ́ àti pàdé Reverend Túndé Gideon lórí Wákàtí Ìgbàlà, Hour of Salvation, lónìí bákan náà. Ẹ má kúrò lórí ìkànnì yìí ó, torí wípé Ọlọ́run ti pèsè wọn sílẹ̀ fún wa láti bá wa pàdé lónìí lórí ètò. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi náà ní tiyín ní tòótọ́. Ní orúkọ àwọn tá a jìjọ ṣiṣẹ́ lónìí, Dikin Àbáyọ̀mí Akínsanmí, ní orúkọ Pásítọ̀ Adébáyọ̀ Ìdòwú, Doyinsọ́lá Peters àti Ruth Olúṣòdo àti gbogbo àwọn tá a jìjọ wà níbí bákan náà, mo kí wa wípé ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olórí Esther Ṣùbọ́lá Oyèdìran lórúkọ tèmi. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá lórúkọ Jésù. Títí di ijọ́ 8, mo fi yín sí abẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run. Láyọ̀ lápàdé, ire o.
Ó tún lè ṣe jìyà.